Máa dúfọ́lá lórí Máyọ̀wá ọmọ Akínlóye. Ọpẹ́ ọpẹ́ ló yẹ ká máa dúfọ́lá wípé sẹ́mi ẹ̀ tún lè ṣáláwá fìmọ́ ọpẹ́ wá. Ọpẹ́ ọpẹ́ ló yẹ ká máa dúfọ́lá. Ó ti yá o, happy birthday, kó o túbọ̀ pẹ́ láyé nínú ọlá pẹ̀lú dára, kó o túbọ̀ gbáyé pẹ́. Àyìnlá, massive blessings látọ̀rọ̀ Director Máyọ̀wá o, ọmọ Akínlóye, CEO of Coded Media ṣàlàlàyìnlá jẹ́. Tó bá wọ bí ó ṣe ń bá bọ̀ láti gba ìwé wa rí pọ̀rọ̀ rẹ̀ tọpẹ́, torí pé kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára rẹ̀, kì í ṣe pé o mọ̀ jù ló fi dá ẹ sí o. Àwọn kan ṣá ní ẹjọ́ ń bá bọ̀ láti pínísín, kì í ṣe pé o jù wọ́n lọ, kì í ṣe agbára rẹ̀ ló fi dá ẹ sí o. Tọ́lá ní mò ń bẹ lọ́hùn tó mọ̀ ọ́ ṣe, kó dákun dábọ̀, kó ṣoore ọ̀tún sínú ayé ọmọ Akínlóye Máyọ̀wá o, káyé orí kọ́dẹ̀ fi tìẹ́ tọrọ. Àní káyé orí kọ́dẹ̀ fi tìẹ́ tọrọ o, káyé orí kọ́dẹ̀ fi tìẹ́ tọrọ. Happy birthday, ọmọ Akínlóye, káyé orí kọ́dẹ̀ fi tìẹ́ tọrọ. Happy birthday to you, Máyọ̀wá ọmọ Akínlóye. May you live long and prosper. Igba ọdún bí ọdún kan ni o. Every 16th of July is your day. Ẹ kò ní jẹ́ ọjọ́ ìbànújẹ́, kò ní jẹ́ ọjọ́ ẹkún fún ẹ o.